Ojú ọ̀nà yìí lọ sí Ilẹ̀ Olújì. Ilẹ̀ Olújì, ọ̀nà Ilẹ̀ Olújì la lọ yìí. Ẹ ti rí báyìí, ọ̀nà Ilẹ̀ Olújì. Olújì ó wà lára àwọn beautiful city, beautiful place nípínlẹ̀ Ondo. Ojú ọ̀nà Olújì nìyẹn, ibẹ̀ náà là ń lọ yìí. A ti yà ní Ìta Ńlá nígbà tá a kúrò ní Ondo, a yà ní Ìta Ńlá, a lọ sí Ilẹ̀ Olújì. Ojú ọ̀nà yẹn lẹ̀ ń wò lọ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Olújì, Ilẹ̀ Olújì, ṣé ẹ ti rí báyìí? Ìlú yìí là ń lọ yìí, Ilẹ̀ Olújì, one of the beautiful city in Ondo State, Ilẹ̀ Olújì. Ọlọ́wọ́ bá ń gbọ́, Ilẹ̀ Olújì dáa pọ̀. Ojú ọ̀nà yẹn nìyí, ẹ ti rí báyìí, Ilẹ̀ Olújì tí wọ́n gbọ́dọ̀ jẹ ṣẹ́ran ẹ̀fọn ni wọ́n gbọ́dọ̀ jẹ ní Ilẹ̀ Olújì ò gbọ́dọ̀ jẹ ẹran ẹ̀fọn, àbí kí ni wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ jẹ? One of the beautiful place in Ondo State. Ẹ ti rí Ilẹ̀ Olújì, ojú gíláàsì mọ́tò yẹn ló ń ṣe bẹ́ẹ̀ o.